Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you out there. I really, really, I really appreciate every single one of you out there. Thank you so much for any of your advert, support, donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you very much, guys. I don't want to do too much of explanation today because of let's just dive into it. Concerning the, will I say crisis? Yeah, crisis, massacre that happened in Owo, Ondo State of Nigeria. On Sunday, it's a sad black Sunday in the history. Like it's going to go down in history where Fulani, unmasked, wọn ò tiẹ̀ bójú, unmasked, entered down into a Catholic church in Owo and started spraying, shooting. Over, according to the news, over 50 people lost their lives and many injured, severely injured. Families, mother, father, children. Ẹ wá wo agbárí ọmọ kékeré nílẹ̀ lẹ́bi tó ti fọ́ká. Contrary to what some news outlets are saying that unknown gunmen abi that they bombed abi it was a fire or something. No, nothing like that. Ẹ jẹ́ ká sọ tòtítọ́. Irọ́ nìyẹn. That is just trying to control the news over what actually really happened. It is a black Sunday to be remembered. Àwọn nǹkan tí Sunday Igboho, when he started this fight then, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn Fúlàní wọ́n wọ inú church, Catholic Church ní Ọ̀wọ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n wọlé kán ni o, wọn ò bójú, wọn ò bójú, unmask, they didn't cover their face, unmask. Àwọn Fúlàní wọnú Catholic Church ní Ọ̀wọ̀, wọ́n dẹ̀ bẹ̀ kọ́ ilé. Ò kì í ṣe pé wọ́n bomb àbí wọ́n jó bẹ̀ níná, kò sí iná kankan tó ń jó, church ṣì wà intact. Kò ń ṣe pé wọ́n bomb, irọ́ ní gbogbo yẹn. Wọ́n fẹ́ control news nǹkan tó ṣẹlẹ̀ ni. Eléyìí ń ṣe suicide bomb àbí kí ló ti ń pè? No. Àwọn Fúlàní unmask, wọ́n wọnú church ní Ọ̀wọ̀, ní Catholic Church. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin ìbọn. Wọ́n dojú ìbọn délẹ̀ ní, kò ń ṣe pé wọ́n yìn sókè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn, wọ́n spray gbogbo àwọn èèyàn tó wà ní church. Àwọn tó lè sápamọ́ ni wọ́n sápamọ́. Over 50 people òun ló ti ṣèmí ẹ̀ ní ló ti bá a lọ. Several people ló wà injured tó wà lọ́sípítù. Ẹ wá wo agbárí ọmọ kékeré lẹ̀lẹ̀, ibi tí ọpọlọ àwọn ènìyàn ti ń fọ́ sílẹ̀. Ẹ wá wo bí òkú ṣe sùn. Ẹ wá wo ẹ̀jẹ̀, agbami ẹ̀jẹ̀ nínú church. To worship now, one cannot even worship in the safety of a church now. It is that bad. When Sunday Igboho was fighting for this Fulani to go back, is this not part of what that man was talking about? In a broad daylight. And they still came back. They said they came back in the night and attacked a school hostel in Owo. Akeredolu ní Ọ̀wọ̀ ní Ondo State. They came back again and attacked a boarding school in Owo.
Where is the safety? Where is the security in Nigeria? Where is the safety? Àwọn Àgbẹ̀kọ̀yà ńkọ́? Àwọn Àmọ̀tẹ́kùn ńkọ́? Akeredolu, you cannot even ensure a proper security for the people of your state that you are governing. Tinubu lèmi bá lọ́rọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ yìí. Èèyàn ti ké ké ké, ah ah, on a Sunday lọ́sàn-án gangan, káwọn èèyàn dẹ̀ lọ church, kọ́ má dẹ̀ padà sílé mọ́. Ta ló ever lè jókòó kó sùn kó jí kó lóun lọ sílé Ọlọ́run tó dẹ̀ máa sọ wípé òun ò ní padà sílé mọ́? Out of everywhere tíyàn lè lọ, tíyàn lè feel pé èèyàn lè guarantee safety èèyàn, should be a place of worship. Òun làwọn kan lọ ni wọn ò padà sílé yìí o. Òun lọmọ kan lọ ni ò padà sílé o. Òun ni ìyàwó, òun ni ọkọ, òun ni ìyá, òun ni bàbá àwọn kan lọ tí wọn ò padà sílé o. Kí wọ́n dẹ̀ wọlé lọ́sàn-án gangan, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin ìbọn fún gbogbo àwọn èèyàn tó wà ní church. A couple even got married at that church, at that Catholic church. They were saved actually. I think they left maybe some 8 to 10 minutes after them leaving was when that thing happened. If not, they would have also died by now. Tinubu, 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 gbogbo àwọn ènìyàn, even Baba Bubu ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọ̀gá Tinubu ò ti sọ anything o. Again, I'm going to ask Tinubu and his loyalists, how come tí nǹkan bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Because he gave a speech the other day and said he told Baba Bubu, "Ah, I will support you, you become president, but I do not forget the interest of the Yorubas." Ẹ rò pé bí àti Yorùbá ni Baba Tinubu ń ṣe ni. If so, how come tó jẹ́ wípé if anything happened in Yoruba land, in the southwest, Tinubu is the least person that will talk about it or that will show concern or that will even show shake body? If this sort of things happen in the east or let me say in the north, his statement will be the first thing that we'll be hearing. He would have even gone to visit the scene since and donate money there. But how come, I'm asking Tinubu loyalist o, eléyìí ò kì í ṣe ìjà o. I'm not hating nor beefing on him. I'm just curious. How come if anything happened in Yoruba land, where he is from, he is the least person or the last person that will shake body or that will even talk or show concern or even bother to go to the place? But he does that if anything like that happened in the north. Tinubu loyalist, can you please give us an answer to that? We are, eléyìí ò kì í ṣe ìjà. This is just me curious. I want to know why. If he has the interest of the Yorubas, or tó bá tiẹ̀ rán Yorùbá rárá rárá rárá, ó ṣe jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní ibi, ọkùnrin yóò ní sọ anything, kò ní débẹ̀ débi pé ó fẹ́ sìn kankan, kò ní ṣe bẹ́ẹ̀ ni pé bóyá òun gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀. But tí nǹkan bá ṣẹlẹ̀ sí àwọn Haúsá lọ́hùn ní òkè ọya lọ́hùn, á gbé ara ẹ̀ kúrò nílé, á gbé ara ẹ̀ lọ sí ibẹ̀, á show concern, á ṣèṣe ọmọlúwàbí ní ibẹ̀. But tó bá ṣẹlẹ̀ ní ẹ̀kúnlé ilé tiẹ̀ fúnra ẹ̀, kò ní show concern. Kí ló dé tó ṣe máa ń rí bẹ́ẹ̀? It is indeed a black Sunday to be remembered. Indeed a black Sunday to be remembered. Ẹni tó bá jẹ orí ahun, tó bá rí àgbàrá ẹ̀jẹ̀ nílẹ̀, tó ń rí ọpọlọ àwọn èèyàn bó ṣe fọ́, ara ẹ̀, ara á shake. Tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn yẹn jẹ́ ọ̀dájú, tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ yẹn, a massacre.
Irú ẹ̀ kan ti ṣẹlẹ̀ ní Ìgàngán lọ́jọ́sí. I shake body. I see CAN giving statement upon statement. It is time to do something other than statement. Ẹ kú mọ̀ pé èmi ò kì í ṣe ẹlẹ́sìn. So this is not me say, ah, it's Christ. No. But something needs to be done. With the way Christians are being killed, something needs to be done. Apparently, there is no security in the church, nor is there security in the mosque or in any place of worship. Now, something comes to my mind out of curiosity again. If this kind of things or sort of thing happened probably in the traditional setting side, you will see some Muslims or Christians saying, "Ah, why didn't Shango àbí Ọya àbí Ògún save, àbí fight back, àbí do this?" Tó bá jẹ́ pé èèyàn dá ọ̀dájú, àyàn ọba tún máa béèrè wípé ó ṣe wá ṣe pé nínú ṣọ́ọ̀ṣì ní nǹkan báyìí ti ṣẹlẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, it is a black Sunday to be remembered. A black Sunday to be remembered. Now, how do one console a family? I saw a family, I read about a family that that person lost the mom, the dad, the grandma, the grandpa, and their kids to what happened in Owo. Many family on a Sunday tí èrò pọ̀ sí ibẹ̀. They entered freely. They entered freely. Wọn ò bójú, wọn ò ṣe kankan. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin ìbọn fún àwọn ènìyàn lọ́sàn-án gangan. Ah, eléyìí ò gbọ́dọ̀ lọ lásán o. Ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ lọ lásán. Ọ̀gá Tinubu, me, I want answer o. Let's move on. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you
You need to book for a consultation.
Move on quickly. The Erelu Mabel sent in the Erelu ìyẹn Tinuade Mabel, Erelu Oòduà of Aye Kingdom. She sent a condolence to the king of Owo. She said, and I read, "Kábíyèsí, our king, His Royal Majesty Ajibade Ogunoye, the Olowo of Owo, I sympathize with you and our kingdom for the unfortunate incident of hate and insecurities in Nigeria that happened today at St. Francis Catholic Church in Owo, which led to many lives lost. Though through the unknown armed men. May God console you, the entire people of Owo, Ondo State, and the Yoruba people at large." That is a message from Erelu Odo of Aye Kingdom, Erelu Mabel, to the Olowo of Owo. Now, why am I bringing this? Ìdí ni wípé there are a lot of though before I get into that one, I said something 2 days or 3 days ago while I see a lot of speakers and bloggers on YouTube. I'm not going to be saying that they are, I'm going to say that maybe misreading it or they didn't understand what I said initially. Ẹ jẹ́ kí n tún sọ kẹ́ ẹ gbọ́ dáadáa lágbọ̀ọ́yé. I said that enough of using the throne of Ile-Ife to cook up Arabu because they want to uplift someone. Mo sọ kí n tútù sọ. Mo ní wípé ó ti tó gẹ́. Oríṣiríṣi àwọn àràbù ni wọ́n ti ń fi orúkọ Ọọ̀ni of Ilé-Ifẹ̀ tó jẹ́ pé ó ti. Nobody said that you shouldn't mention Kábíyèsí's name with the ex-Olori's name or you shouldn't say stuff about both of them. No. What I'm saying is cooking using Ọọ̀ni of Ife's throne, what because it is insultive. Àwọn àràbù tẹ̀ ẹ̀ rà tó jẹ́ pé ó wà insultive to that throne, to the dignity of that throne and the entity on the throne, to what that throne represents. Àwọn àràbù tẹ̀ ń rà tó jẹ́ wípé ó wà insultive, tó wà downgrading sí throne, odidi throne Ilé Ifẹ̀ yẹn, because àfẹni tí kò bá mọ significant throne yẹn ló dẹ̀ tún kù, nítorí wípé a fẹ́ fi gbé èèyàn kan ní arugẹ. Mo ní wípé kí a stop ẹ̀, that henceforth tí n bá ti rí àràbù tẹ́ ẹ fi orúkọ bàbá bá mi rà, mo máa bọ́ta, mo máa debunk ẹ̀. Tẹ́ ẹ bá ti ra àràbù pẹ̀lú bàbá, mo máa bọ́ta debunk ẹ̀. As a matter of fact, láti Láti wákàtí, any blogger, if you want me to analyse your show, abeg mention my name in it. I'm gonna create another channel for that one because a fẹ́ analyse ni, a fẹ́ analyse ká debunk àràbù tó bá fi orúkọ bàbá rà. Nobody is saying pé kẹ́ má ra àràbù fún anybody tẹ́ bá fẹ́ rà fún, kẹ́ má celebrate anybody tẹ́ bá fẹ́ celebrate. Ẹ lè celebrate anybody pẹ̀lú bàbá. Mi ò dárúkọ pé kán má gbé picture àwọn méjèèjì papọ̀, torí yàn kan pè mí, wọ́n ní kí n ní kán má gbé picture bàbá àti kinní kan papọ̀. Ibo lẹ ti ń gbọ́ bí etí yín ń gbọ́ double? Because I never said anything like that. I said the way that they are cooking arabu, saying things like kí ló ti ń pè, odidi Ọọ̀ni fẹ́ lọ já ọmọ gbà lọ́wọ́ ìyá, odidi Ọọ̀ni, ìyálájẹ́ kínní kan ni ló ṣe gbá, things like that, tó jẹ́ wípé it is downgrading to the office, to the significance of the throne, and all because of what? Because to upgrade or to uplift someone tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nobody is saying pé anybody má cook up arabu. Cook up any arabu that you want to do, but exclude the throne of Ife from it. Nǹkan tèmi ń sọ nìyẹn. Ẹ má máa parọ́ pẹ̀lú orúkọ bàbá nítorí pé ẹ fẹ́ fi gbé èèyàn ní arugẹ. Enough of that. It is insultive láti máa sọ wípé odidi Ọọ̀ni àbà fẹ́ lọ já ọmọ gbà, odidi Ọọ̀ni fẹ́ lọ ṣe gbá, odidi Ọọ̀ni. Rárá náà, àwọn àràbù tẹ̀ ń cook up pẹ̀lú bàbá máa di èyí tó bá tiẹ̀ yí sí mi lórí gan ni máa wá debunk, torí gbogbo iná kan máa debunk, torí mi ò ráyè lọ títí lọ títí. Èyí tó bá yí sí mi lórí, especially èyí tó bá pariwo orúkọ mi, torí gbogbo ẹni kọ́lẹ̀ tí ń pariwo orúkọ mi. Ẹ ti pè mí pé spokesperson palace ní mí, spokesperson the Ọọ̀ni of Ilé-Ifẹ̀ throne ní mí. The throne of Ife, I'm the spokesperson. Ẹ exclude the throne Ifẹ̀ kúrò. Ẹ kú karabu pẹ̀lẹ́ ní tí ẹ fi orúkọ, ẹ fi bàbá kúrò nú ẹ̀. Nǹkan tí mo sọ nìyẹn. Kẹ́ ẹ gbọ́ yẹn. Tí ó bá dẹ̀ gbọ́ mi yé, ẹjọ́ ẹ pè mí +234 811 084 5303. Tẹ́ ẹ bá ti talk down, tẹ́ ẹ bá ti cook àràbù pẹ̀lú any other ayabas, any other olórí of baba, èyí tó bá yí sí mi lórí, mo máa wá debunk ẹ̀. And I'm not gonna do that on this my channel. I'm gonna create a channel for that. So if you want me to come and debunk whatever lies you are lying with baba, mention my name. In fact, send the show to me to make it so that I can attend to you very fast. You send it to me. Now, moving on. A lot of things was said about Erelu Oòduà and Kabiyesi. That is part of the Arabu tí mo sọ pé wọ́n ń rà o. When she brought out a statement that she wrote, that she shared to me, she shared her opinion. And it is a pity that some speakers and bloggers don't actually do, because if you do research of Erelu Oòduà, you will know that anything that has to do with Ile Yoruba, tó bá ti that has to do with àṣà, ìṣe Ilẹ̀ Yorùbá, tó bá ti jọmọ́ royalty, she's always stating her opinion. She's always stating her opinion. So, but gbogbo wa kọ́ la máa lọ gbá research ẹ̀. Nígbà tí wọ́n kọ write up kan, a lot of people, bí àwọn èèyàn tí wọ́n mọ̀ wọ́n, they were saying a lot of things. Girlfriend kábíyèsí ni, she's sleeping with kábíyèsí, she's dating kábíyèsí, she ṣègbà, she ṣàgbọ̀n. Irọ́ ni o. Erelu Mabel is not baba side chick or wife or girlfriend. In fact, I don't think she does not even go to Ife because I've not seen it. And at the same time, I don't think there's any picture of Erelu and Kabiyesi. I stand to be corrected 20%, but I don't think there is. So ká má sọ pé bóyá maybe the baba mi and Erelu have a relationship, hence She dropping her opinion with what she wrote. How Baba is supposed to be dragged along, I don't understand. Because this woman is always stating her opinion with anything that has to do with royalty ní ilẹ̀ káàárọ̀ òjíire, even in the country that she resides ní America lọ́hùn. She is always many people do not even know the meaning nor the significance of the title of Erelu. The title of Erelu, because Erelu Mebe is not just àwọn tó kàn ń gbé ọ̀pá àṣẹ káàkiri. Wọ́n jẹ́ Erelu pẹ̀lú orò, pẹ̀lú ìṣe, pẹ̀lú àṣà. Kò ń ṣe chieftaincy title tí wọ́n kàn jókòó, wọ́n gbé kinní sí wọn lórí. Rárá o, kò ń ṣe ìtọ́kàn máa jókòó tó máa gbé fìlà nínú pálọ̀. Kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Àwọn tó máa ń lọ ìpèbí, tó máa wà in seclusion for number of days, òun ní oyè tí Erelu jẹ́ o. Kò ń ṣe àwọn Erelu orí social media o, kò ń ṣe àwọn Erelu lọ ra ọ̀pá kan lọ́jà o, lọ ra ìlẹ̀kẹ̀ kínní kan. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. If you go through her, if you research, you will know that when it comes to royalty or anything that will bring a stain or a disgrace to royalty or a stain to royalty, she's always talking about it on her page. She always states her opinion. So if you go through her page, you will see that even a write-up to the ex-Olori is not like a first, I mean, it's not like the first time she's writing about concerning royalty. Rárá o. Tó bá ti jẹ mọ́ àṣà, she does not joke. Erelu Oòduà does not joke with when it comes to tradition, when it comes to ìṣẹ̀ṣe. Nǹkan kan tó bá ti máa pull ìṣẹ̀ṣe down, tó bá ti máa stain ìṣẹ̀ṣe, Erelu Mebe is always up against it. Tẹ́ ẹ bá lọ gbá wọn dáadáa, she's always up against it. So àwọn tó ń sọ, she's Baba's side chick, that's why she's saying this, that's why she, there's nothing like that. Ẹ kú mọ̀ pé tó bá jẹ́ pé bàá mi wà, bàá mi ló ń ṣe bẹ̀, ẹ kú mọ̀ pé mo máa sọ ìfà yìí, máa kọ́kọ́ sọ gan láti gbogbo jọjọ́ yìí. You know that when it comes to Baba side chick, àbí ayaba, àbí girlfriend, I am not always covering it. I'm not, most of the ayabas and girlfriend and side chick that all of you know on social media, I am the one that brought it up. So kò ṣe pé bóyá mò ń cover ẹ̀ up pé bóyá girlfriend bàbá ni mo, rárá o, kò sí nǹkan kan tó jọ. There's nothing like that. In fact, nínú amẹ̀bọ mi tí mo ṣe over write up tí Erelu tí wọ́n kọ yẹn, a lot of kings, a lot of ọba nílẹ̀ Yorùbá ni mo gbọ́ wípé wọ́n reach out sí Erelu Oòduà pé, "Ah, Erelu, ọmọ Yorùbá àtàtà gangan ni yín. Ah, mo fẹ́ káwọn olórí mi, mo fẹ́ káwọn ayaba mi kán wá máa kọ́ bí olórí ṣe láti máa hùwà láwùjọ, bí olórí láti máa ṣe nǹkan tó àwọn ẹ̀tọ́ tí olórí yìí yẹ kó máa ṣe, àwọn nǹkan tí kò yẹ kí olórí máa ṣe. Àwọn fẹ́ kán wá máa kọ́ lọ́tọ̀ọ̀dọ̀ wọn." If you research Erelu very well, you will know that when it comes to royalty, when it comes to ìṣẹ̀ṣe, that is her own style. Nǹkan tó bá ti máa jẹ mọ́ pé bóyá ó fẹ́ mú ìtìjú, ó fẹ́ mú ẹ̀tẹ́, àbó fẹ́ mú kinní kan lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àti ilé ọlá, you will see Olórí is always, I mean, Erelu is always against it. So kò ń ṣe once or twice or thrice. And if you don't know nǹkan tí Erelu Oòduà tí wọ́n sọ, tán bá rẹ́ni tó lọ́rọ̀ bẹ́ẹ̀ pẹ́ ni tó lọ́rọ̀ lórí fóònù, bí nǹkan tó Erelu sọ náà ló máa sọ. Bẹ́ẹ̀ni tó lọ́rọ̀ wà wájú Erelu, nǹkan tó sọ ló máa sọ. Àgbà ìṣẹ̀ṣe, àgbà ilẹ̀ Yorùbá, àgbà ilé ọlá, òun ni Erelu Mebe jẹ́. When that write up came at that time, you know that me, I just read it. I didn't even stress much on it. I didn't stress much on it because Erelu kò ń ṣe àkọ́kọ́ tí Erelu ń sọ̀rọ̀ now. Erelu is always sharing her opinion, however raw it is. She's always stating it. If you go through her, if you go research her, she's always stating it. Ẹni ọba gan tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, tó bá ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe, tó bá ti ń digress lórí ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá tó jọba lé lórí, Erelu Mebe is always talking about it. She's always talking about it. So àwọn èèyàn tí wọn kò mọ̀ wọ́n ló ń feel wípé maybe àwọn kan tó ń sọ pé girlfriend bàbá ni. Kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. It's a lie. Wọn ò ń ṣe girlfriend bàbá, wọn ò tiẹ̀ kì í ṣe close confidant bàbá gan débi pé bóyá àwọn bí àwọn àti bàbá close. Tó o bá ní mo parọ́, lọ ṣe kíni, lọ research ẹ̀, kó o dẹ̀ mú ẹ̀rí ẹ̀ wá tí ò lè ní. Mú ẹ̀rí ẹ̀ wá tó o bá ní mo parọ́.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn, tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.